Ayẹyẹ ìdásílẹ̀ 40 ọdún ẹgbẹ́ Mace Club ṣì ń tẹ̀síwájú pẹ̀lú oríṣiríṣiì ètò tí wọ́n ti tò sílẹ̀. Lára wọn ni ètò ìwọ́de èyí tí ó bẹ̀rẹ̀ láti agbègbè Ṣàpọ́n nílùú Abẹ́òkúta, èyí tí ó kún fún oríṣiríṣiì àǹfààní bíi ìdárayá àti ìgbádùn nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ náà pẹ̀lú àwọn ìyàwó wọn fi ẹsẹ̀ rìn láti Ṣàpọ́n lọ sí ààfin Àké láti ṣe kẹ́ẹ̀pẹ́ ọba sí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀. Wọ́n tún ya ilé ẹgbẹ́ ọ̀hún tó jẹ́ ti àkọ́kọ́ nígbà tí wọ́n dá ẹgbẹ́ náà sílẹ̀ ní 40 ọdún sẹ́yìn. Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n forí lé ààfin Ọba Gbádébọ̀ láti bu ọlá fún un fún ipa ribiribi tí ó ti kó nínú ẹgbẹ́ náà. Ọba àlàyé ọ̀hún dunnú gidigidi láti gbà wọ́n lálejò, ó sì sọ nípa pàtàkì àwọn ẹgbẹ́ amúlùúdùn bíi ti Mace Club fún ipa ribiribi tí wọ́n ń kó nínú ìdàgbàsókè àwùjọ. Ó wáá rọ̀ wọ́n kí wọ́n túbọ̀ tẹ̀síwájú nínú kíkópa fún ìlọsíwájú agbègbè àti àwùjọ wọn lápapọ̀.
Ẹni tó rí ṣe kó rántí ẹni tí ò rí ṣe láti ràn lọ́wọ́, nítorí pé ẹ bá ràn yín lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa ràn gbogbo yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ló máa rí fún yín o. Ẹgbẹ́ Mace Club tẹ́ ẹ ṣe 40 years, ẹ máa ṣe 80 years. Club yín máa ṣe 120. Ẹ̀ẹ́dẹ̀ gan tẹ̀ máa pẹ́ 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 mẹ́ẹ̀.
Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún sọ nípa pàtàkì àbẹ̀wò tí wọ́n ṣe sí ọba àlàyé náà fún ayẹyẹ ìdásílẹ̀ 40 ọdún ẹgbẹ́ náà. Bí ayẹyẹ ọ̀hún ṣe ń tẹ̀síwájú ni àwọn ètò ṣì wà ní ìkàlẹ̀ bíi ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba àti àṣekágbá ayẹyẹ náà èyí tí yóò wáyé ní ọjọ́ 15 àti ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.